Ẹ̀yin ò wo fídíò eyín bí Ọba Sabi Aunty eyín Tóyìn Abraham bó ṣe dé sílùú Tanzania lọ́dọ̀ ọmọ Ìyábọ̀ Òjó eyín Priscilla Òjó tọ́lọ́ ń ṣẹ̀ṣẹ̀ bùn lọ́mọ tuntun làǹtìlanti eyín Rakeem. Tóyìn Abraham, ó dá mi lójú pé ẹni rí, ẹni tó ní ọkàn mímọ́ ni sí Ìyábọ̀ Òjó. Ẹ̀yin náà ó farabalẹ̀ ẹ wo fídíò ìgbà tó rí Priscilla Òjó. Àwọn méjèèjì dì mọ́ra wọn, ó gbé Rakeem, ó ṣàdúrà fún un. Ẹ̀yin náà wo fídíò náà. Tí ẹ bá ti wá wo fídíò náà, ẹ má gbàgbé, ẹ bá wa tẹ subscribe button èyí sórí YouTube channel wa. Ó sùn bàbà bàtà dé kò ní dìwà mẹ́rù lọ. Ó yá, ẹ wo Fasabi Aunty bí òun àti Priscilla Òjó bí wọ́n ti jọ rí ara wọn.
Sórí, sórí.
Abasabi Aunty.
Sórí, sórí, sórí.
Abasabi Aunty.
Sórí.